Sọfẹ́ tó wà lẹ́gbẹ̀rẹ́ kẹ́mi ò ní jóná.
Mi ò ní jóná.
Tọ́lá lómi òjòjò wà lẹ́yìn ó sì jóná. Ayé wa ò ní bàjẹ́ lórúkọ Ọlọ́run. Hallelujah. Inú mi ló pé àwa ọ̀sọ́rọ̀ ọmọge, àwa ọ̀sọ́rọ̀ adélébọ̀ kò tí ì sarúgbó mọ́kúlù mi láàrin wa. Hallelujah. Lẹ́yìn àmọ́ àmì tí a jókòó yìí, gbogbo àwa yòókù àtọ́fà àyà àyà ayakáyà wọ̀nyí, gbogbo àwa yòókù afẹ́ jẹ́ amen. Sọ fẹ́mi tó wà lẹ́gbẹ̀rẹ́ pé ògo mi ò ní bàjẹ́. Ohun tí mo fẹ́ fi gbà wá ní ìmọ̀ràn ní àṣálẹ́ yìí ni wúrà dáradára. Kí ni mo pè é? Kò sẹ́ni tó wà níbi tí ì ṣe wúrà dáadáa, ṣùgbọ́n wúrà ti bàjẹ́ o. Hallelujah sir. Ọkùnrin Bíbélì ní ó ní báwo ni wúrà dáradára ṣe di bàìbàì. Ọ̀pọ̀lọpọ̀ ológo ló ti di bàì. Ẹ má bínú sáàmà. Ọmọkùnrin tó bá mọ ògógóró mu wà lẹ́ ológo ni. Dádì, tí ẹ tẹ́ ẹ bá ní tó mu tí yóò sí títì, ẹ lọ rè wádìí rẹ̀ wà lẹ́ ológo jù náà nílé wọn. Wọn ò bá ògo jẹ́ ni o. Ọmọbìnrin tẹ́ ẹ bá ti bá ń lé ọkọ ológo ni o. Olórí ibú ikú òní ọkọ yóò faramọ́ yà. Ó dàbí sọ́rí sà. Bàbá, ọmọ tẹ́ ẹ bá ti di tẹ́ pé lọ́mọ ọkọ orí ibú wà lára ẹ̀. Ọmọ àlè ló dáa jù. Torí mi ti ń sọ̀rọ̀ yẹn, ọmọ àlè ni mí.
Ọmọ àlè lèmi náà.
Àwọn ọmọ ọkọ ló mọ ilẹ̀ ẹ̀yìn ìkùlé ro. Wọn ní kò kórìíra bọ́ọ̀ jẹ́ kó bọ́ọ̀ gbé fún bàbá rẹ yóò gbà ní orí rẹ burú mọ́ tilẹ̀ nísà. Ọmọ àlè yóò ní ìgbéraga. Kí wàá lè gbéraga sàṣẹ ìṣòwò lè gbéraga. Wọn pè múrí márùn márùn àwa tá a jáde òkè mẹ́wàá. Náà mi náà ikú dáwó sọ́ọ̀sì báyọ̀ lọ mọ́sáàsì rẹ̀ ìdáwó. Ọmọ ọkọ nù wọn ní bá rẹ lójó kò kórìíra kò síbi tí ò lè lọ. Hallelujah. Bíbélì wípé báwo ni wúrà dáradára jù lọ. Báwo tẹ́ ẹ bá dé oríta Alamisi àbí Èkó èdè náà, ẹ bá wọn ọmọkùnrin kan bẹ́ẹ̀ bọ́kọ̀ bá ti ń bọ̀ wọ́n bẹ̀ dáná. Bàbá níwájú ọlọ́ọ̀tẹ̀ lọ́jà ló pọ̀ nù wọn. Wọ́n wú ẹwà relegation team ni. Ọmọbìnrin tẹ́ ẹ bá ní kí ògbélé ọkọ wà láyé òdà láàmú ìyá rẹ̀ láyé ń ṣe torí ìyá rẹ̀ ti sùn. Sọfẹ́ tó wà lẹ́gbẹ̀rẹ́ pé jí. Ọ̀rọ̀ lè wù ọ́. Mọ́mí àti dáàdi, oorun tí màá mi sùn èmi ò gbọ́dọ̀ sùn. Oorun tí bá mi sùn èmi ò gbọ́dọ̀ sùn. Kó gbọ́ àwọn ọmọ wọn má bàa di báyìí. Ìwé ẹ̀kọ́ Jeremáyà.
Báwo ni wúrà ṣe di bàìbàì?
Ìwé ẹ̀kọ́ Jeremáyà orí 4. Ó ní báwo ni wúrà ṣe di bàìbàì. Asámọ̀tí ẹ̀ ń pè ń wúrà. Àsìlé. Hello. Wúrà ń tà ń pè ní wúrà ní góòdì dádì. Olórí ẹ̀ka kan ní kí wúrà tó dán. Ó ti la iná kọjá, ọ̀là kan kọjá. Ẹni bá máa dé níyàn, ojú ẹ̀ á rí tó. Nígbà tí wàá parí ẹ̀, ó ní bó ti lè wù kó burú tó, mo sáàtì ẹ̀ gbọ́dọ̀ ṣe rere. Àǹtí wúrà. Sáà bọ̀dá wúrà ò ti ba wúrà àti ẹ̀jẹ̀. Sáà àǹtí wúrà ò ti ba wúrà bọ̀dá jẹ́. Báwo ni wúrà ṣe di bàìbàì? Ẹ kàwé sà.
Báwo ni wúrà dídára jùlọ ṣe padà?
Ẹ dákun jọ tí ẹ bí ọ ẹran mẹ́ta náà pa. Ìwọ tí ẹ wá pẹran mẹ́ta nítorí ẹ ìyẹn rìn lọ ń rù kiri. Ṣé wúrà ò ti bàjẹ́ dádì? Báwo ni wúrà dáradára jùlọ ṣe di bàìbàì? Yes sir.
Òkúta ibi mímọ́ ni a túká ní gbogbo.
Ẹ̀gbọ́n tí ẹ sọ, òkúta ibi mímọ́ la túká sí gbogbo oríta. Agbẹ́pàwọn ológun èèyàn ló wà lóríta. Ológun èèyàn ní gbọ̀kadà. Tó o bá gbọ́ ìbò lẹ́nu ọlọ́kadà mẹ́rin, èyí ó sì fẹ́ máa sọkún. Tó o bá sì gbóòórùn ara ọlọ́kadà ní ọ̀rẹ́ jẹun tí lè ṣú. Ológo sì ni. Kúló fà lórí aṣọ ọlọ́kadà. January to January wọn ò ní fọ́ torí ẹ bá fọ òtútù ogun aláàárọ̀ la. Wúrà dáradára jùlọ àti túká sí. Dádìsà àti túká sí gbogbo oríta.
Yóò sì lè pé tí o ti dà.
Ẹ̀jẹ̀ fẹ́lẹ̀ yẹn wáyé má dàgbà. Bẹ́ẹ̀ yóò bá faná lé yóò sábà ní ọdún.
Wọ́n bá sì wàásù kì í ṣe ọ̀rọ̀ wàásù náà fi ń ṣe yẹ̀yẹ́.
Amen. Wúrà ni
Wọ́n mú tiẹ̀ dání nínú rẹ̀. Ogun ayé oníkálukú ń bẹ lára rẹ̀ nínú ọ̀rọ̀ yìí.
Màmá wúrà ni ọ́.
Wọ́n rò pọ̀ ti ga.
Èmi tí ń sọ̀rọ̀, iná ń bẹ lára mi.
Ń bẹ lára ẹ̀mí gan.
Kò sẹ́nìkan tá a gbóòórùn àbíyá rẹ tí ò ní rùn. Òórùn olúkálùkù ni ó kàn ní ó yàtọ̀. Ṣùgbọ́n rántí nínú ilé yín, bàbá mo fọlọ́gbọ̀n àjọ wọn bí mi, wọn ò rówó ra bisikí, wọn ò pa ẹran súnà mi. Ìwọ tí a fi màálùú ṣèkó mẹ́ kí la yí ẹ dàrú, torí jọ wọn bí ọmọ tó pe àrẹ̀mú ọ̀jẹ̀gẹ̀ máa gbà sí ara. Ṣùgbọ́n a ti ba wúrà lẹ́jọ́ tá a ti bí wa. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó wà níbẹ̀ níjọ́ tí a ṣèkó mẹ́ tó wá dúró lọ́jọ́ iwájú ẹ̀ tí ń fẹ́ ń dà ọ́ láàmú, Ọlọ́run gba agbára lọ́rùn. Bàbá ọba tá a bí tá a jẹ níbi èkó mẹ́ tó wá dàgbà tó ń sáré kiri bá mi lè bá ra pé wọ́tà tó dé wọ́n ebi ò máa lé jíṣẹ́ wọn ni mo ti gbàgbọ́ ọ̀lẹ́ sanjọ́ torí ìtẹ́nijọ́ kó mẹ́. Wọ́n sì fa wúrà ara rẹ̀, wọ́n sì bàjẹ́. Àwọn akérúgbó ẹ̀yìn àti tẹ́ wà bí wúrà rẹ gẹ́gẹ́ bí wúrà, ṣùgbọ́n wúrà rẹ pèsè wúrà ara mi ò ti bàjẹ́. Bíbélì pé òkúta ibi mímọ́ la túká sí gbogbo oríta. Bẹ́ẹ̀ bá rọ́mọ mi tẹ́ ń ta kùnú, ológo ni o. Mo sọ̀rọ̀ kan níbí níjẹta, ẹni tí ń fọkọ ẹlẹ́gùn ni ó fẹ́, kò sọgbọ́n tó fẹ́ ta sí kó lè rí ẹ̀ tí ó bá kọ ẹ̀yìn. Ọlọ́run ọ̀nà ṣògo nù. Òṣìṣẹ́ báńkì mélòó ló wà ní? Ẹlòmíì wà bí ó mọ̀wé ju òṣìṣẹ́ báńkì lọ. Ẹlòmíì wà bí ó mọ̀wé ju báńkì máa ní Níbo tá nínú rí ọ, ó kú ọ̀sán lẹ́lòmíì ó kù sí.
Jà.
Wọ́n sọ wúrà nù. Ológo tó wà ń bí alágbára lẹ́yìn tó gbògbó lọ́wọ́ rẹ lórúkọ Jésù, ó sì dèrò lẹ̀. Kàwé, bàbá.
Àwọn ọmọ iyebíye Síónì.
Àwọn wo ni wọ́n pè sá? Àwọn ọmọ iyebíye Síónì.
Tí ó níye lórí bíi wúrà dídára.
Ọ sì níye lórí inú ìwọ làkọ́bí màmá rẹ, ìwọ làkọ́bí bàbá, àbí gbẹ̀yìn lèmi bọ́ ti wá níye lórí tó. Bíbélì sọ̀rọ̀ fún òwe Hósíà orí 9 ẹsẹ̀ 7, ó ní ọjọ́ ìbẹ̀wò ní ọjọ́ ẹ̀san dé, Ísírẹ́lì wà pé wèrè náà ń pè wòlíì. Ó ní ẹni tó wà ní ẹ̀mí gan àsínwín, torí ẹni tó lóyún nú tí a fi sí àfẹ́ wọ́n ṣe fún tẹ́lẹ̀ rẹ ojú wa ní ọmọ ọgọ́mọ̀ sọ́gọ́mọ̀ ní sọ̀pẹ́lẹ́sà tí a máa kó dàbí ọ̀rọ̀ wèrè. Ẹ bá ń tún ẹsẹ̀ yẹn kàṣà.
Àwọn ọmọ iyebíye Síónì.
Àwọn ọmọ iyebíye Síónì.
Tí ó níye lórí bíi wúrà dídára.
Bíi wúrà dídára.
Báwo ni a ṣe kà wọ́n sí ibi
Bí kòkó amọ̀ mo tá a lè dédé jù nù pé lọ́wọ́ pé inú ilé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti jù nù kékeré ní ẹ dà. Ẹ má bínú sá, àwọn ọmọge tó wà tó jẹ́ pé àrísítò ní ẹ̀dá wà láwọn ilé ọkọ gbé ju ẹni tó lóun dísẹ́ǹtì láyé ọkùnrin kan mọ́ ìlú ń dá tìǹtì sáyé ìlú àtọkùnrin kí láyé yín dà. Bàbá ń gbọ́ bọ́ gọ̀ pé wúrà sọnù. Alágbára lẹ́yìn tó gba wúrà rẹ̀ tó ló ń sọ ọ́ di kòlòfo lórúkọ Jésù lónìí, Ọlọ́run gba agbára lọ́wọ́ rẹ̀. Bí iye rẹ̀ bá sí ni rẹ̀, hallelujah. Tí iye wa bá ṣe kí nìta tó bá sí. Mo sọ̀rọ̀ kan fún ẹ ní ìjẹta tí mo wá, inú mi lò pé ojú ìyàwó mi ẹ̀yìn náà tó sọ lánàá pé nígbà tẹ́ ẹ síwọ́ àwọn àrìn kan lẹ tó máa tó wọn ló dé mi ló tètè máa tó kù. Torí èyí ò fẹ́ sọ wúrà nù. Àǹtí mẹ́jẹ ìtàn ìṣẹ́jú kan lògbó ní tí èyí lọ. Orí burúkú àtòríire táyé àti Kẹ́hìndé nìyẹn. Àwọn méjèèjì jọ ń rìn papọ̀ ni. Ìwọ lọ ń gbé ibi tó fẹ́ yàn bẹ́ẹ̀. Àǹtí tí ń gbọ́ mi, bọ̀dá mi, màá mi, èwo lọ yàn? Èwo ló yàn? Ọba jẹ́wọ́ ara rẹ̀. Ẹ kàwé sà.
Iṣẹ́ ọwọ́ alámọ̀.
Iṣẹ́ ọwọ́ alámọ̀.
Àní ọ̀wàwà ń fa ọmú jáde.
Ọ̀wàwà ń fa ọmú jáde. Ẹ̀ka.
Wọ́n sì ń fi ọmú fún àwọn ọmọ wọn.
Hallelujah. Obìnrin tí ò bá sùn tí òwò lọ́mọ rẹ̀ ó dáa.
Òní ò dà.
Ìwọ sá máa ń sùn lọ o. Sásùn. Ó rí pé bí ìyá ṣe rí lọ́mọ ṣe Lásìtẹ́ẹ̀nì.
Yóò ṣe yàn.
Bí ẹyẹ fún ìṣíkiri.
Bí ẹyẹ fún ìṣíkiri.
fún Àti bí aláǹpàdẹ̀dẹ̀ fún fífò.
Bí alápàǹdẹ̀rẹ̀ lè gbéra bí ìdánì tí ó lọ bàrẹ̀.
Bẹ́ẹ̀ ni ègún kì í wà láì nídìí.
Bí ẹ̀mí ègún kì í ṣe kí ni
Òní wà láì léjì.
Bóyá ọmọ ẹ̀ṣẹ̀ tí màmá rẹ̀ ṣẹ̀ tàbí ọmọ Ègún tó wà nínú ọ̀ràn rẹ tó ń so ológo ọmọ di ológo góró. Ẹ kú papọ̀, ògo ògo góró. Ọ̀rọ̀ méjì náà ló yà bẹ̀. Inú nọ́nsẹ́nsì sẹ́ǹsì náà wà bẹ̀. Ògo tó sọ ológo rẹ di ológo góró lórúkọ Jésù, ogun náà lórúkọ Jésù ó padà lẹ́yìn ẹ. Bàbá, ẹ má bínú sà, oríire ní kọkùnrin pọ̀ fún mi gbà mí.
Òun ni o.
Ṣùgbọ́n àmọ́ pé orí ẹ̀ péré ọkọ̀ kò kún ògo ń bẹ lára ẹ̀ ni. Mo ti róbìnrin tó dáa tán yẹn tó wá láti ìlú èbó tí ò rí yẹn fẹ́ ń bẹ ládàra.
Ìlú òyìnbó mọ ọmọ iye wọn tí kò
Sà, ìlú èbó ló ti wá o. Tó bá wá bí tó bá tọ́kẹ̀ tán yẹn ẹ gbogbo wa láwo lẹ́kọ̀ọ́ kan, ṣùgbọ́n ọkùnrin òde tó ṣẹ̀ fún òfẹ́. Ó ti wá lọ ọ̀dọ̀ gbogbo wòlíì láyé, wọn ò rí ṣe òtórí tó ń rò pọ́ ló bá. Ẹ má bínú, ó lóun ti sẹ́ndì owó sẹ́nìkan kó bóun kọ́ ilé lẹ̀ sí Nàìjíríà. Òun délé, ó tún bu ẹni tó ní 500,000 tó bá dọ̀là, ó máa mú mi lọ ibi ilé yẹn. Gbàtí ilé ìwé ló ń bá ìgbín lẹ́nu ọ̀nà yàrá mi bá fẹsẹ̀ gbà kílẹ̀ léyìí. Ètò bẹ̀rẹ̀ àrẹ̀kádà àárọ̀ ìsínú wọ́n gbògbó jẹ́ àbí ògbó jẹ́, wúrà àlú èbó bàjẹ́ àbí ó bàjẹ́, wúrà di bàìbà àbí òdi bàìbà. Kódà bí ìlọ mọ́sáàsì lẹ́yìn ìlọ mọ́sáàsì lè kí Ọlọ́run sí gbọ́ tèmi, Ọlọ́run gbọ́ tiẹ̀, wọ́n fi ọlọ́run lẹ̀ fún tí wọ́n pa ọjẹ́ sí ni wọn ìráyè tiẹ̀ ẹni tí a bá fàtẹ́gùn sí ọ. Ah, kábíyèsí Ọlọ́run, ọ̀sàmì àdúrà ayé ò ní mú ọ. Ìwọ ni ọmọ fààyè lẹ o. Bíbélì wípé ké rárá, ó ní má ṣe lásì béèyàn báyìí bá ọba ìgbọ́rẹ́ pẹ́rẹ́ kọ́ tó sọjí, wàláhì ọjọ́ ti lọ. Ohun tí mò ń bá wa sọ ni pé so kọ́kọ́ wúra rẹ pé sóko ti bàjẹ́, sóko sì kù.